Bó tilẹ̀ jẹ́ wípé wọ́n pa Mohbad láyà lóòótọ́ tí wọ́n sì na èmi alára mi pẹ̀lú Mohbad, mi ò sọ pé àwọn olùpáláyà rẹ̀ ni wọ́n pa á nígbà tó kú. Èmi àti ìyàwó Mohbad dẹ̀kẹ̀rẹ́, a ò ní àjọṣepọ̀ tó dára rárá nítorí mi ò fẹ́ràn ìwà ẹ̀. Pàápàá a ti dínà fún ara wa lórí Instagram, ṣùgbọ́n mi ò fi ẹ̀sùn kàn án pé òun ló pa ọkọ ẹ̀. Èmi ò lè sọ ohun tí mi ò mọ̀, mi ò sí nínú ilé nígbà tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Nítorí náà, ẹ jẹ́ kí adájọ́ ṣe iṣẹ́ ẹ̀. Gbogbo wa la fún àwọn ọlọ́pàá ní gbólóhùn wa nígbà tí Mohbad kú. Wọ́n dẹ̀ tún gba ìwé ìrìnnà àwọn èèyàn kọ̀ọ̀kan. Àmọ́ nípa ìpaniláyà tí a mọ̀ sí bully, mo lè sọ̀rọ̀ nítorí mo wà níbẹ̀. Àwọn Marlians ló pa Mohbad láyà. Nàìjíríà ńbí nìkan náà ni mo ti rí i wípé ìpaniláyà jẹ́ bí nǹkan déédé. O ò lè gbìyànjú ẹ̀ ní ìlú òkèèrè. Ìpaniláyà lè fa ìdààmú ọkàn àti àìnírètí. Kò sí bí wọ́n ṣe máa sọ̀rọ̀ tí a máa yọ òtítọ́ ibẹ̀ kúrò pé wọ́n pa Mohbad láyà. Ó sọ nípa rẹ̀ nígbà tóun fún ara rẹ̀ wà láyé. Lifestyle, ọ̀rẹ́ tímọ́tímọ́ Mohbad ló sọ bẹ́ẹ̀ lórí live video lórí TikTok ẹ̀.